Lójú ìwé ìròyìn Vanguard, wọ́n kọ ìròyìn kan bẹ̀ wípé ìwọ náà wọ́n ti ń wùyẹ́ ẹ̀, ṣé pé kò sẹ́ni tí ò lè dáa fún òun náà ni ìròyìn ọ̀hún bó ṣe wà lójú ìwé ìròyìn Vanguard lóòrọ̀ tòní. Mo ti tara bọ òṣèlú báyìí o. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ní kó bòǹbò ọ̀rọ̀ eyín tí gómìnà Ṣèyí Mákindé o, nípa bí gómìnà Ṣèyí Mákindé bó ṣe ń bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ lásìkò tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó ṣe ìfẹ̀hónúhàn nílùú Ìbàdàn lánàá o. Gbogbo àwọn tó ṣe ìfẹ̀hónúhàn yìí, òun náà ló ṣe ìfẹ̀hónúhàn lọ sí ọ́fíìsì gómìnà tí wọn mọ̀ wípé gómìnà gan Ṣèyí Mákindé òun náà ti ń dúró dè wọ́n o, tóun náà sì ń pàtó lórí ebi tí ń pa àwọn èèyàn. Gẹ́gẹ́ bí ó ṣe wá tẹ̀síwájú, ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláwálé, ló bá sọ̀rọ̀ lóní ẹ̀ẹ́n, ìwọ náà gómìnà Ṣèyí Mákindé, ọmọ tí ń wu ìyẹ́ ẹ̀ débi wípé ó ti wá ń ṣe àwọn èèyàn lọ́nà ní nǹkan tí ìṣèjọba àti ẹ̀ eyín tó kọ̀ ló wá ń di ẹ̀bí ńlá bàǹtàbàǹtà báyìí, ló ń dirú ìjọba àpapọ̀. Wọ́n ní ẹ tiẹ̀ wá mọ̀ wo ọ̀rẹ́ ẹni tó wà ń bẹ̀. Wọ́n ní ṣé ẹgbẹ́ òṣèlú PDP tiẹ̀ pé òun ló pọ̀ jù nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé ní ọjọ́ kan náà lẹ ṣe gbogbo eléyìí. Ó ní àmọ̀rú erékeré eyín tí ìwọ gómìnà Ṣèyí Mákindé eyín tó ń ṣe, ó ní àmọ̀ náà. Ó ní bákan náà fẹ́ni tí ọ̀bá mọ̀, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé òun náà ni ọgbẹ́gbà òrókè eyín tó sì gba ife gẹ́gẹ́ bí gómìnà kan ṣoṣo ní orílẹ̀-èdè Nàìjíríà eyín tí mọ̀ di ẹ̀bi ru ààrẹ tó wà lórí oyè. Ó nítorí eléyìí náà ló sì ṣe kọ̀ tí ò fi bẹ́ẹ̀ sí ìtẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní gbogbo ohun tó yẹ kí àwọn èèyàn kí wọ́n jẹ àǹfààní rẹ̀, ó ní gómìnà Ṣèyí Mákindé ó ti fi ìgbéraga, ó ti fi ilé lọ. Ó ní nínú gbogbo àwọn gómìnà yìí 36, ó ní ṣe é mọ̀ wípé gómìnà Ṣèyí Mákindé ó nìkan náà ní bú ààrẹ Bọ́lá Tinubu lórí owó ìrànwọ́ èèyàn tí wọ́n yọ, tó ní wípé kò yẹ kí wọ́n ti yọ àti wípé wọn ò rò dáadáa. Ó ní nǹkan kan náà tó ṣe rèé o, èèyàn fún Muhammadu Buhari ńgbà náà lọ́dún 2019 èèyàn sí 2023, tó ní wípé òun ò ní lọ sí Aso Villa. Ó ní ó wá lo ìgbéraga rẹ̀ ní tó yẹ kí àwọn èèyàn kí wọ́n máa jẹ àǹfààní. Ó ní fódìdí ọdún 4 kò rí wọn, kò jẹ́ kí wọ́n jẹ àǹfààní eléyìí. Ó ló wá lo àǹfààní ìfẹ̀hónú àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣe lánàá òde yìí, ó wá fi ń di ẹ̀bi, ó ló fi ń dirú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí. Ó ní kí ló dé tó ń bú ààrẹ Bọ́lá Tinubu bí wọ́n gan tó o sì ń gbà nínú owó ìrànwọ́ yìí tí wọ́n ti dá dúró. Ó ní àbídàkùn, ẹ bá ń pe ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá ń ṣẹ̀pẹ̀ wọ́n wípé bílíọ̀nù 207, 207, eyín bílíọ̀nù tó gbà gẹ́gẹ́ láti ìlú Àbújá láti oṣù karùn-ún ọdún tó kọjá lọ, bó wọn ṣe náà. Ó ní kàkà tí ó fi ṣe nǹkan gidi, ó ní ṣe ló tún lọ ń yáwó tí ń lọ ń tọwọ́ bọ àwọn ibi tí ọ̀yẹ́ ọmọ tọwọ́ bọ̀, tí sì tún ń ta àwọn dúkìá ìjọba gan. Ó ní eléyìí kò rọ́rọ̀ sọ ń parẹ́ o. Ààrẹ Tinubu òun náà ni ó ní àwọn ta gómìnà Ṣèyí Mákindé láyà eyín kó tọ́jú àwọn ìjọ àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà, kó yéé di ẹ̀bi ru ẹni tó wà lórí oyè. Ó ní ṣùgbọ́n kí gómìnà Ṣèyí Mákindé kó mọ̀ wípé gbogbo erékeré tí ń ṣe yìí fún ìgbà díẹ̀ náà ni ó sì lójú ẹni tó lè ṣe erékeré fún. Ó ní kódà àwọn ti gbọ́ wípé ó ti múra lẹ̀ fún ọdún 2027. Ó ní ṣùgbọ́n àwọn ò ní wà lápẹ̀lẹ́yìn, ṣùgbọ́n àwọn kan fẹ́ kó mọ̀ ní wípé kò ní dàbí erékeré èyún tí wọ́n ń ṣe tẹ́lẹ̀. Ojúwé ìròyìn Vanguard ni wọ́n kọ sí lóòrọ̀ yìí.